Mrs. Olúwatósìn Abigail Simon, gbogbo òṣìṣẹ́ Honeyland Montessori Agídìngbí ní adjective yìí láti fi qualify yín: hardworking, lover of God, beautiful, lovable, respectful, amiable, humble and funny. Ìjíǹjí mi lówùúrọ̀ tó ní o. Àwọn òṣìṣẹ́ Honeyland Montessori School ló pè mí sórí aago wọn ní Oge Ayọ̀dàkùn. Wá bá wa kí ọ̀gá rere tó ṣọjọ́ ìbí. Olúwatósìn aya Abigail Simon. Ọkú ọdún o, ẹ̀mí rẹ̀ aṣọ́pọ̀ rẹ̀. Ọdún yìí o, ọdún ìgbéga. Ọdún yìí o, ọdún ìtẹ̀síwájú. Ọdún yìí o, ọdún ìfọ̀kànbalẹ̀. Ọdún yìí o, ọdún ìṣerere rẹ̀. Oge Ayọ̀, bí wọ́n bá ń gẹṣin nínú wa lónìí, wọn máa ní kọsẹ̀ rárá o. Lédè táwọn òṣìṣẹ́ Honeyland Montessori Agídìngbí fi jí mi lówùúrọ̀ tóní. Mo bá bi wọ́n léèrè wípé kí ló ń dùn wọ́n nínú, wọ́n sì fèsì wípé òní ní sọjọ́ bí ọ̀gá rere, ọ̀gá tó fi wá ṣẹwà, ọ̀gá tó tẹpá mọ́ṣẹ́, ọ̀gá tó níbẹ̀rù Ọlọ́run, ọ̀gá tó kó ní mọ́ra, ọ̀gá tó nírẹ̀lẹ̀ ọkàn, ọ̀gá tí fọyàyà ló pẹ̀ láwọn òṣìṣẹ́ rẹ̀ ooo. Olúwatósìn aya Abigail Simon náà ni mò ń ké sí. Ọmọ òkú tí mi rìn, òkú ayọ̀, òkú ọdún o. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ Elédùmarè, ò nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú tẹ́lẹ̀ o. Àwọn òṣìṣẹ́ tó mọyì ọ̀gá rere lọ́rọ̀ mi sí ọ. Àwọn òṣìṣẹ́ Honeyland Montessori Agídìngbí ló pè mí. Wọ́n ní Oge Ayọ̀ kú ti mọ̀ pé ènìyàn ire la fi ń júwèé ènìyàn ire. Ọ̀gá wa Olúwatósìn ṣe ènìyàn